Títí dé 2024 sẹ́ríkì. Òun sálẹ̀ tún ààyè. Àṣọṣe lọ́dọọdún ọ̀làwọ̀ Adékúnlé. Wọ́n ti kọ́ ọ̀rẹ́jọ ìbàdí wọlé. Wọ́n tún kí gbogbo àlà omi ìsúrè pàtúnira. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé pẹ̀lágbà pẹ́ ṣó. Ìbàdàn náà ẹ̀ṣọ́ bí ó. Sẹ́ríkì onífújì ìbá òkè òṣè. Yálà yóò àdéhùn àlàó. Ẹ̀yà wà ó ìdílé. Lórí tó bá gbọ́ ọ̀lẹ́ ò máa gbọ́. Àjíṣẹ́dé lẹ́nu àlàó. Ẹ̀mú tákàdá sí kéde ẹjọ́ kéde ẹ̀ máa gbọ́. Ọ̀rọ̀ lé ayé. Ọ̀rọ̀ lé ayé o. Ọ̀rọ̀ lé ayé. Ọ̀rọ̀ lé ayé o. Etí ní ìgbọ́rọ̀ sí ewé. Ikùn ní ìgbọ́rọ̀ sí àgbà. Sàlámọ̀ kẹ́kẹ́kẹ́. Wọ́n ṣe bí akin bí akin àwọn àgbà wọ́n sì máa ń sọ̀rọ̀. Àwọn àgbà wọn sọ̀rọ̀ bí òní múlẹ̀. Tágbà bá sùn ní ìdájí. Ojúmọ́ bàbá màdìbà. Wọ́n sọ ọ́ jì mí ewé. Ọmọdé ní í ṣe ní àgbà kì í ṣe yọ. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ yìí o. Ìbàfọ́lọ́wọ́ lọ́kẹ́ àlàwádé. Bàbá taná bá tẹ̀ ní. Bàbá lọ́jọ́ gbogbo sì ni wọ́n náà mi ẹlẹ́wọ̀. Kíni? Ọjọ́ Sunday ó ìbàbà ni mo. 20th of July 2024. Àmì ní rédíò Lagos. 107.5 FM. Àmì títí dé. Tiwantiwa bíi tíìtì. Mo kí gbogbo bàbá mi tí ó sílẹ̀ mọ́nà mi ẹsẹ̀ ń bọ́. Mísàjídé làwọn ẹlẹ́rọ máa níjà rédíò Lagos ṣoṣo. Adúmọ̀dé yìí yóò ṣẹ́gun. Adúmọ̀dé yìí mi Káyọ̀dé. Director Marketing. Chairman Àmì Títí Committee. Àwọn náà lẹ́nu wọn kálé lẹ́nu wọn ká kókó lẹ́fà wẹ́lẹ́wẹ́lẹ́. Kò sẹ́ni tó máa pè láàrin wa. Táwọn ní ìdáhùn Adúmọ̀dé. Mr. Kọ́lákọ́lá ọ̀rẹ́ mi. Alájà dúpẹ́ dúpẹ́ adágún. Olórí ojú táyé bọ́sàdé. Ẹ̀jẹ̀ mi aláwọ̀ máa dìbà ní olórí ojú táyé. Kábíyèsí ojú táyé. Òpó ń gẹ́mu kí wọ́n. Ó Adéọlá orí ìsílẹ̀ mọ́ọ̀kì ẹ̀ Adé. Mọ́kì Peter Ọládélé Ọláyínká JP. Mr Williams. Mo kọ́ yìí bàdé mo kí Mrs Bíọ́lá Ògúnlẹ̀yà o. Níran Dégòkè. Nébò. Sọ́jí Adéoyè Jídéjídé Ọ̀gbẹ́bí Dámilọ́lá Adébáyọ̀. Musa yìí ló sàmì sínú ọmọlábí. Tápẹ́ Àrẹ̀mú. Káàsìmù ọ̀pẹ́ Ìfà. Ṣàlẹ́wà. Mo kí wọn Ajítáwó. Tọ́sí Òjísọ́lá. Àtọ́lẹ́wà Tọ́sí. Ọjọ́ bọ́ọ̀rùn mo kí wọn sílẹ̀ mọ́nà bí ọmọdé kúnlé mi. Àmì títì. Eléyìí kò máa ní ìjà ṣe mọ́ Àlàó. Àlàó Adékúnlé. Mo kí gbogbo lọ́wọ́ bàbá ní ìkàlẹ̀ o. Látọ̀rí ẹ̀gbọ́n mi, bàbá mi, ọ̀gá mi. Alájí Musibau. Ọ̀rọ̀ lé ayé. Ọ̀rọ̀ lé ayé o. Ọ̀rọ̀ lé ayé. Ọ̀rọ̀ lé ayé. Kọ́mọ́ Alájí Àlàyé Musibau mi mo kí yín. Ọmọ kékeré tó ti di bàbá àgbà. Granddaddy àwọn olórin. Alájí Musibau. Alani lólórin o. Òun sálẹ̀ olórin. Àwọn kọ́ ló kárí lédè. Ọlọ́kùnrin lólórin Musibau. Alani, Alani. Alábí sílẹ̀ mọ́ kí gbogbo mùsíṣà tó mẹ́ni káyọ̀ pátápátá. Abáyọ̀mí kó bí kò ní wọ́n ṣe. Lagos Island Shaman Woman Unity. Oyin àmẹ́lẹ̀ mú mẹ́ṣọ́ tó pẹ́ náà tí kárí àjà ó. Alájà Alábí sámẹ́rẹ́ náà mo máa fi ẹ́ o. Mo máa fi Síkírù lẹ́wọ̀n dáadáa. Mọ́bí sábà yà mí àmì sá. Gbogbo yín padà mọ́ kí ẹ̀mẹ̀sí Agége lẹ́ o. Pẹ̀lú bàbá mi bàbá Agége pẹ̀lú o. Akọni jídéjídé sí ètòjé. Òkè ẹ̀kú kalẹ̀ o. Àmọ̀kẹ́ dídá mi sọ́ra mi pẹ̀lú ní success. Wọ́n máa fi sára bá mi ọmọ tó kálẹ̀. Ọmọ tèmi sílẹ̀ mọ́tò mi wọ́n ṣe ilẹ̀ sára bá mo máa gbé lọ́dọ̀. Gbogbo olórin tó ń bẹ níbí. Èlé lónìí ẹni kọ́kọ́. Bá ṣe bẹ̀ mí, bá ṣe bẹ̀ mí náà ṣe lọ́wọ́. Ọ̀gá láwọn fún yìí, ọ̀gá lọ́dọ̀ ẹlẹ́gbẹ́ bá àti àjẹmọ́lá. Àti gbogbo mùsíṣà tó ń bọ̀ lọ́dọ̀ sí ní mọ́nà ọ̀dọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀. Káríwá má ṣe bàjẹ́ òkúlékúlé ìbàdàn ṣáàbí. Ìbí olóyè jẹ́ nìkan máa dìbà ọ̀ ìbàdàn náà ní ẹ̀sọ́ bí. Sẹ́rí ẹ̀rọ tó jẹ́ bí wà lẹ́ka ká má kúrò. Olówó aláwọ̀ orísun rẹ̀ bí ìbínú. Èyí tó lówó aláwọ̀ máa lápá ọ̀la. Ìyàwó aláàkàrà sílẹ̀ ìjàrá ìlà. Yorùbá fẹ́ẹ́ máa rẹ̀ tó kọ́ láọ̀pẹ́ o. Ó ṣe ọlọ́run bá ó ṣe bí oore àtọ̀tọ̀ tó ṣe bí ọ̀tá mi. Gbogbo ọlọ́pàá máa ń lọ. Ó bá gbọ́ gbọ́ kalẹ̀ ẹjọ́ ló bá bàjẹ́ o. Ó bá bọ́ kalẹ̀.
Ìjọba ìjọba ìsọ̀yìn ọtí o. Aláwọ̀ máa láyà sọ wípé pẹ̀lú òkú tó yà o. Àti wípé àdàbí ìgbà ó lè pè. Bàbá àdàbí lè lébò òjì ní bàbá. Ẹni bá ń kúrò fún ọba ẹni ń kúrò wọ̀ lọ́kọ̀ rẹ̀. Ó bá máa ṣe bàjẹ́ ẹgbẹ́ ó jà wálé dandan ni. Ẹjọ́ káàdì ojú sílẹ̀ bàbá o, wọ́n ṣe wá lọ́wọ́ ẹ̀sọ́. Ojúlọ́tọ̀ sí ara mi, ìdájọ́ òun ní bọ̀ o. Wọ́n ní mo máa ń lọ bá ọ̀rọ̀ tó lè. Wọ́n yóò fún kan kákàrà ìbí iná, ọlọ́pàá lóde, gbogbo ọ̀pẹ ó ṣe àlọ́ o. Olùkọ́ wájú wá sí ìṣùwà pẹ́ẹ́sì, aláṣẹ́rí àìdádọ́bẹ̀, aláṣẹ́rí àìdájísì, wàá tó tọ́ka, sáwọn bá ti yóò ṣe. Olùkọ́ nílé lókòrò nílé lókòrò olùkọ́ sábà nílé lókòrò. Olùkọ́ sábà nílé lókòrò lówí. Olùbáyé lọ́lọ́lọ́ òní lọ́lọ́wọ́ kò ní tán sẹ́. Sábà ìdílé lókòrò lọ́sẹ̀. Olùbáyé sábà ìdílé lókòrò kò ní tán sẹ́. Ẹ̀yà ẹ̀gbọ́n sílẹ̀ lọ́wọ́ láwọ́. Everybody. Olùbáyé lọ́lọ́lọ́ òní lọ́lọ́wọ́ kò ní tán sẹ́. Sábà ìdílé lókòrò lọ́sẹ̀. Olùbáyé sábà ìdílé lókòrò kò ní tán sẹ́. Ẹ̀yà ẹ̀gbọ́n sílẹ̀ lọ́wọ́ láwọ́. Everybody. Ìjà lórí òtún ní ìmọ̀ràn. Ìjà lórí òtún ní ìmọ̀ràn. Olùgbàyè kò ní dábàá wọn tó wọ̀ ní ìtù. Ọba mi bá wà lórí nígbà. Ayé kú sí ẹ̀rọ pẹ̀lú. Ìbàdàn, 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 Ìbàdàn. Ṣé bí bàbá lè ní wọ́n wá ṣàwíyá?
Ojú ti ṣe bí ẹsẹ̀ ṣe wọ́n ti ṣe fún mi. Kò sí ẹsẹ̀ pé tí mo yí ìjẹta àti gbowó yá. Ó tún rí mi lónìí, ó tún fún mi lọ́wọ́. Lórí ọlọ́wọ́ bá kò máa rí bí ẹlẹ́. Wàsíù, olùdarí, ọkọ̀ bọ́ọ̀lù bàbá yẹn tó dé, bàbá àríyá, bàbá àríyá náà, bàbá onímàlúù, onítọ̀wọ̀ rẹ̀, àánú ọlọ́wọ́, òòrùn ní fi ẹlẹ́, onígbọ̀nà rẹ̀, olùdarí, ìgbà tí ẹ̀ tó pẹ́, àwọn sí àárín, ìgbà tí yóò sóde, ìgbà tí yóò sóde, àwọn sí àárín. Olùgbàlà, ayé olùgbàlà, ìpàkú ẹ̀, ìpàkú ẹ̀, ìrẹsì, ìpàkú ọmọ, ilé olùkọ́ ọ̀gbùnà, ọ̀pọ̀lọpọ̀ ìpàkú ọmọ, ìpàkú ọmọ, ìpàkú àyà, ìpàkú àyà, òní wẹ̀lẹ̀, òní wẹ̀lẹ̀. Bóyá rédíò Lagos, rédíò Lagos, tíwọ́tíwọ́ mi sì ti. Sáìpá lókè sáìpá akérèlé, ọkọ̀tọ̀mọlára, bàbá àròdìyà, tíwọ́tíwọ́ mi sì ti. Rédíò Lagos, tíwọ́tíwọ́ mi sì ti.